Koiki Media, bringing the world closer to your doorsteps. Ní gbogbo ìgbà, production tí kò sí nínú Nàìjíríà, òun ni ó ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdí tí ebi ṣe ń pa àwọn èèyàn, nítorí pé a produce jack shit. Kò sí nǹkan kan tá à ń produce nínú contraption tí wọ́n ń pè ní ìlú jágbajàgba. Farmers kò ráyè produce nǹkan kan. Ọmọdé, àgbàlagbà, àwọn èèyàn kàn ń sùn, wọ́n ń jí lójoojúmọ́. Ẹyin ní nísìn, ó ti ní ìjọ tó gbọ́dọ̀ expire, which is on the 23rd. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn. And ṣèbí tí poultry bá wà la máa sọ pé tí poultry bá wà, àbọ̀rọ̀mọ̀yẹ nísìn sórí gbogbo àwọn kinní nísìn, nítorí pé àwọn kan ń ṣe poultry lẹ́yìn ṣe ráyè dé bíbá. But imagine pé tó bá jẹ́ pé àwọn náà ní poultry tó ń support àwọn farmers, báwo ni ọ̀rọ̀ ẹyin ṣe máa dénú store? Kò dẹ́ ṣe pé cheap. Ẹyin tí mo wá rà yìí nísìn sórí £2.30, exchange rate nílé is almost 935 per £1. So òun náà wọ́n, but torí pé àgbẹ̀ ní Nàìjíríà, so inflation price bíbá là ń lò. So wá rí gbogbo àwọn produce yìí náà nísìn is because àwọn bread bakery wọ́n ń jẹ́ kí wọ́n rí flour wheat kó tó di pé wọ́n fi ń produce bread tí.